Ń dúpẹ́ kóun dá sánmọ̀, àbùkù ni.
Àbùkù ni alájá sí pé lẹ́bù kan náà làwọn àtọ́lọ́wọ́ bá jọ wà.
Ó yẹ kó tí òde lọ́kùnrin yìí.
كان أكثر دعائه يا مقلب القلوب.
Ó lọ́pọ̀lọpọ̀ bàtà ànábì bá ń bẹ lọ́dọ̀ òun, ìhùn tá ànábì máa ń tẹnu mọ́ ni pé hey, láàrin ìṣẹ́jú kan, Ọlọ́run má lè yí nǹkan padà kúrò ní bá a ṣe lérò o.
يا مقلب الله أكبر.
Tó lè lóun ò ṣe bẹ́ẹ̀ mọ́.
Aliasari, ó ti ń da, Ọlọ́run ò ní yí padà sídàkejì láéláé. Ọ̀gbìn tó fàdá fi lọ síbẹ̀ ìyẹn kó náà láàfin sọ̀rọ̀ o.
ربنا لا تزغ قلوبنا
بعد إذ هديتنا.
Àwọn Yorùbá máa ń ní níjọ kú erin òní oríṣiríṣi ọ̀bẹ là ń rí. Toró tọ́jú àlìyàsáré ọdún fẹ́ sọ́ ti tàgbàgbà o.
ربنا
Wọ́n ti fẹ́ sọ́.
لا تزغ قلوبنا بعد إذ هديتنا.
Ní sùúrù, ní sùúrù. Títí tí awọ́lù bá di máìkì mú, tí bàbá rẹ̀ bá di máìkì mú, ó ṣẹlẹ̀ bẹ́ẹ̀ lójú ayé ànábì.
أكرمكم الله.
Bẹ́ẹ̀ ni, ó ṣẹlẹ̀ bẹ́ẹ̀ lójú ayé ànábì. Torí bàbá dárúkọ Abu Sufyanu, òpònú mi ò ní lànàtúnlẹ̀ àlẹ́ yìí nígbà tó jẹ́ pé ìbẹ̀rẹ̀ ayé ẹ̀ ló mọ̀, kò mọ yìí parí. Sufyanu, Abu Sufyanu di kọ̀mándà lọ́dọ̀ ànábì, ọmọ rẹ̀ náà di kọ̀mándà, ó ti jọ jẹ́ kọ̀mándà.
ربنا
لا تزغ قلوبنا بعد إذ هديتنا.
Lẹ́yìn tá a ti mọ̀ yí pé ìtìmọ̀ ò gbọdọ̀ kúrò nínú ìgbésí ayé wa, nǹkan tá a tún wá jẹ́ ká wò ó pé ìtìmọ̀ ò gbọdọ̀ là ń ṣe níbi tá a bá dé yìí, ìranu wo là ń ṣe yìí? Ọlọ́run ti ṣe bẹ́ẹ̀ wọ̀.
Ọlọ́run ò ní jẹ́ irú ẹ̀ ọ̀sẹ̀ àdìbò.